Mi ò ní dẹ́ni tó bá sọ pé kí Nàìjíríà pín, mi ò ní dá lẹ́bi o. Wọ́n ní ọmọ bàbá ta ni ìyá wù. Kí ló ń jẹ́ orílẹ̀-èdè? Nǹkan tó ń jẹ́ orílẹ̀-èdè ni pé security of life and property one. Èkejì ni pé àwọn infrastructures tó máa wà nílùú yẹn, bí ọ̀nà, bí iná, bí omi. Ìkẹta ni pé kán fún yín ní ìlera tó jẹ́ health, kán fún yín tó yè kooro láì ní ná yín lówó púpọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè. Ìkẹta, ẹ̀kọ́, education, ẹ̀kọ́, at least kán tiẹ̀ fún yín lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ wọ secondary school, kán wá fún yín ní scholarship pé ìjọba máa sanwó ti higher institution tó máa fi ní degree o. Tó bá wá wọ, tó bá ta bá ti fún ẹ níṣẹ́ o, wàá máa sanwó yẹn díẹ̀díẹ̀. Most of the country kan tó ń ṣe nìyẹn, díẹ̀díẹ̀ wàá máa san padà. Kó tó pọ́dún 3, o ti sanwó yẹn padà fún ìjọba padà. Ìkẹrin ni welfare of your citizens. Ìka ò dọ́gba. Nígbà tó bá ti jẹ́ pé ìwọ tó ò tí ì ríṣẹ́, òye báyìí báyìí làwọn máa fún ẹ tó máa fi ríṣẹ́. O ò gbúdọ̀ tọrọ jẹ, o ò gbúdọ̀ sùn abẹ́ bridge. Tó o bá dẹ̀ tí nílé, a máa fún ẹ nílé kótópó, iná dẹ̀ máa wà ń bẹ̀. Ìwọ̀nba lọ́wọ́ máa san lówó iná, ìwọ̀nba lọ́wọ́ máa san lówó omi, torí owó tá a fún ẹ yìí, a fẹ́ kó máa fi jẹun ni, kó dẹ̀ máa fi raṣọ sára ẹ̀. So àwọn nǹkan tó ń pè ní orílẹ̀-èdè nìyẹn. Táyọ̀ tí nǹkan márùn-ún yìí ò bá ti sí, èèyàn máa wò pé ṣé ó wọ̀ tiẹ̀ kí n ṣe wà lórílẹ̀-èdè. Èyí tó ṣe pàtàkì jù ní ààbò. Tẹ́ pé mi ò lè rìn, mi ò lè lọ club lálẹ́, a lè ṣe party alẹ́ mọ́. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá, kí party tó bẹ̀rẹ̀, aago 11 ni, àṣemọ́jú ni, street dẹ̀ ni, kì í ṣe inú hall pọ̀ wọn. Inú hall wọn bíyan ọ̀pọ̀lọpọ̀ rèé sì kó ṣe party wa aago 2 òru. Àwọn ọmọ yóò bẹ àwọlé ni, eriwo yà á wọlé ni, ọkọ̀ ṣọ yín kẹ́ máa jáde, kán bẹ̀ sí ń gba fóònù yín, ọkọ̀ gba kọ́kọ́rọ́ mọ́tò yín, ìbọn rèé, kọ́kọ́rọ́ rèé. Kò sí yẹn. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé àwọn kan sọ pé ká pín o, ìyà yìí tó o, tá a gbọ́dọ̀ fi blame wọn. Ṣùgbọ́n àwọn tó wá ń kọ̀ fún Yorùbá Nation yẹn, má blame wọn o. Ọmọ ọkọ ni wọn o, kò sí nǹkan tó bá dé ńbẹ̀ o. Tí ẹ ò bá lè sọ, má tako. Tó bá tako, tako ìṣẹ̀dálẹ̀ Yorùbá nìyẹn o. Tá bá kọ́kọ́ mu ètò ààbò mẹ́hẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó dẹ̀ mẹ́hẹ ní ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ sígbà tí ààbò yẹn, ètò ààbò yẹn ò ní má ṣaláì mẹ́hẹ. Orí ti wọ́, ò ń sọ̀rọ̀ ẹsẹ̀. Tí orí ò bá wọ́, kò ní affect ẹsẹ̀, nítorí pé bí a ṣe tò Nàìjíríà, a tó pé kí a ní ààbò tó pegé, tó múlẹ̀. A dẹ̀ tó Nàìjíríà wípé kí a ní ọrọ̀ ajé tí ó fẹsẹ̀ múlẹ̀. A dẹ̀ tó Nàìjíríà wípé ìkówójẹ kó dínkù, tí a ń pè ní corruption. A gbé Nàìjíríà lẹ̀ fún jẹ àwọn kan ni nínú àwọn olóṣèlú. Ó dàbí pé orílẹ̀-èdè akàndálẹ̀ fún àwọn kan láti kówó jẹ, láti di olówó, láti wá fi ìyà jẹ mẹ̀kúnnù. Pàtàkì tí mo lè sọ pé a ṣe gbé Nàìjíríà lẹ̀ rí ni pé Nàìjíríà dàbí ẹni tó kó àwọn èèyàn sẹ́wọ̀n. Ìkó tó kó wọn sẹ́wọ̀n yẹn, kí ó jẹ́ tó bá ti wù kó máa fún ẹlẹ́wọ̀n. Ẹ̀wọ̀n ẹni tó bá ti dé Kirikiri rí, tí wọ́n bá se ẹ̀wà fún yàn ní Kirikiri, omi ló máa pọ̀ jù nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni a ṣe gbé Nàìjíríà kalẹ̀, especially bá ṣe gbé kalẹ̀ láti 1966, àti gbé Nàìjíríà kalẹ̀ gẹ́gẹ́ bí citizen ẹ̀, bí ẹlẹ́wọ̀n tàtì mẹ́wọ̀n. Àwọn tó wá ń ṣe ìjọba dàbí wọ́dà tó kóyàn sẹ́wọ̀n, nǹkan tó bá wù, àrà tó bá wù wọ́n ló lè fi dá.
So tá a bá ń sọ̀rọ̀ ètò ààbò, òun ló kéré jù ní nǹkan tó bàjẹ́ ní Nàìjíríà. And bó dẹ̀ yẹ bàjẹ́ ní Nàìjíríà yẹn, ó ṣòro ń tò ní ilẹ̀ Yorùbá tí a bá ṣe àwọn àtúnṣe kan àti àtúntò kan. Ẹ̀wẹ́ àìmọye ìgbésẹ̀ nígbà tí wọ́n fi mí jẹ ààrẹ ní January 2018. Ìgbà tí mo jẹ ààrẹ tó ń rí pé kí n tó jẹ ààrẹ láti ń rí fìrífìrí àwọn Fúlàní tó ti ń wọlé Yorùbá. Wọ́n á pe àwọn ọ̀jọ̀gbọ́n jókòó sí inú ilé mi, mo ní, "Ẹ wá o, mo ti jẹ ààrẹ o, ààrẹ tèmi gbọ́dọ̀ nípa o. Kí la máa ṣe pẹ̀lú ààrẹ? Ààrẹ tá a jẹ́ ń sìn kò dàbí ààrẹ Ọ̀yọ́ Empire. Lóòótọ́, ààrẹ tèmi yàtọ̀ sí àwọn ààrẹ tó jẹ ní modern. Mo ní ọmọ lẹ́yìn, mo ní àwọn ọmọ oníjàngbara tá a lè pè lọ́mọ ogun, mo dẹ̀ láwọn ọmọ ẹgbẹ́ tó yẹ pé wọ́n ti ń ṣiṣẹ́ ọ̀rọ̀ ààbò ní àdúgbò sí àdúgbò, estate sí estate, even nínú ìlú míì tán gbélé àwọn ọmọ wa lọ́wọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó kọjá ọ̀rọ̀ street by street security, ó kọjá ọ̀rọ̀ estate by estate, ó kọjá ọ̀rọ̀ àwọn community. Àwọn community míì ò tiẹ̀ kí ẹ̀. Community míì dẹ̀ rí àwọn tí òun ṣe OPC náà gbà lọ́dẹ tẹ́ pé wọn ò kójú wọn tó. Àní inú igbó wa, àwọn tíjọba gbàǹgbà yẹn tí wọ́n máa ń ṣọ́gbó, ìjọba ti dá wọn, ti jù wọ́n lẹ̀, wọ́n fún wọn lówó mọ́. Mo dẹ̀ mọ̀ pé wọ́n mọ̀ ọmọ ṣe ni tó yẹ pé àwọn yẹn ló máa ń ṣọ́ igbó tíjọba máa ń fún wọn ní owó. Zina kìíní kan rangers kọ́ ni wọ́n pè wọ́n ní forest ranger ní àwọn tó máa ń ṣọ́gbó. For the past 15, 20 years, ìjọba ò sanwó oṣù wọn mọ́, wọ́n ti kúrò ní igbó. So igbó wa ti wà vulnerable fún àwọn criminal láti take over. And then àwọn criminal Fúlàní, kì í ṣe gbogbo Fúlàní ni criminal, torí a ti ń gbé pẹ̀lú wọn ti pẹ́. Ibi tí a ti wá rí criminal tó wọ àwọn Fúlàní tó yẹ pé wọ́n fẹ́ fi tipátipá gba ilẹ̀ wa, kò tí ju 2015 lọ tó bẹ̀rẹ̀. Mo wá pe àwọn ọ̀jọ̀gbọ́n pé kí la máa ṣe? Wọ́n á fi yé mi pé ipò ààrẹ náà fún yín o, gómìnà ní chief security gbogbo ìpínlẹ̀, pé kí n kọ lẹ́tà, kí n kọ̀wé àdàkọ sí gbogbo àwọn gómìnà wa, kí n dẹ̀ sọ wọn pé a nídìí ìpàdé tí a máa pè ní South West Security Conference. So mo kọ lẹ́tà yẹn sí gbogbo gómìnà, ọ̀kọ̀ọ̀kọ̀ dáhùn lẹ́ẹ̀kínní. Mo dẹ̀ copy àwọn ọba aláyé àti Council of Ọba every state. Nígbà tí wọ́n dáhùn, mo ti kọ ìwé mi, mo fún àwọn oníwèé ìròyìn, àwọn oníwèé ìròyìn lo lẹ́tà yẹn dáadáa. Mo ti kọ lẹ́tà mi láti jẹ́ pé bíi reminder láti fi rán wọn létí. Nígbà tí mo wá kọ ìkejì yẹn tí wọ́n dìde dá, mo wá bẹ̀ sí ń pè wọ́n ní kọ̀ọ̀kan. Mo ní opportunity láti get mẹ́rin nínú àwọn gómìnà yẹn. Ìkan nínú wọn tẹ̀ sọ fún mi pé ẹ jẹ́ ká pa kí n jẹ́ káwọn parí election náà, kóun install successor, which is Fayose lẹ́kìtì. But at the end of the day, wọ́n win ẹ̀. So wọ́n á bẹ̀rẹ̀ sí bá àwọn oníwèé ìròyìn, àwọn oníwèé ìròyìn náà bẹ̀rẹ̀ sí bá mi sọ̀rọ̀. Mo rò pé pressure yẹn ló fà á. After one year and 3 months, àwọn gómìnà wa pè ìpàdé lórí ìdáàbòbò. Ìpàdé yẹn gan, wà ń bẹ̀ gan, gbogbo wọn kàn, gbogbo wọn ló sọ̀rọ̀. Àwọn jẹ́ káwa gan tá a fẹ́ sọ̀rọ̀ gan sọ̀rọ̀. Báwọn náà dẹ̀ dìde tó ń lọ, àwa náà bá dìde. Ṣùgbọ́n ó dà pé wọ́n ní ètò kan lẹ̀ tán ṣe lẹ̀. Ètò yẹn náà wá dà o. Ètò yẹn ló wá bí Àmọ̀tẹ́kùn. Ètò yẹn ló wá bí orúkọ Àmọ̀tẹ́kùn. Wọ́n ti wá ṣe ètò yẹn lẹ̀, àwọn committee bíi 27. Lóòótọ́, òsì Ààrẹ Ọ̀nà Kakanfò náà wà níbẹ̀, òsì Ààrẹ Ọ̀nà Kakanfò náà wà níbẹ̀. Wọ́n wá mú orúkọ Àmọ̀tẹ́kùn jáde.
Àmọ̀tẹ́kùn yìí, wọ́n wá sọ gbogbo iṣẹ́ tán máa ṣe. Àmọ̀tẹ́kùn yìí, wọ́n ṣe plan ẹ̀ ni pé South West region ni. Wọ́n dẹ̀ ní headquarter ẹ̀ máa wà ní Gbọ̀ngán tó jẹ́ central ilẹ̀ Yorùbá. Gbọ̀ngán náà pick as a central ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá ń bọ̀ l'Ondo State, á kan Gbọ̀ngán. Tó bá ń bọ̀ láti even Kwara gan, wà á kan Gbọ̀ngán. So nǹkan tó agree nìyẹn. Àwọn wa gbọ́ àbájáde, inú wa dùn sí. Àwọn náà pa àwọn oníwèé ìròyìn pé eléyìí gangan òun ló dáa, torí tó bá ti lọ́wọ́ ìjọba nú, tí àwa tí a sínú ìjọba náà bá ti kó àwọn ẹgbẹ́ kan jọ, méjèèjì á ṣe rẹ́gí. So nígbà tó yá, wọ́n ti gbé tì. Ẹni nǹkan tó máa ń ṣe àwọn gómìnà wa ni pé wọ́n fẹ́ tẹ́ àwọn tó wà lókè ọ̀yà lọ́rùn. Táwọn òkè ọ̀yà bá dẹ̀ fẹ́ ṣe nǹkan, àwọn gómìnà òkè ọ̀yà fẹ́ ṣe, wọ́n ready láti tẹ́ àwọn lọ́rùn. Mi ò mọjọ́ tí Yorùbá di second class citizen ní Nàìjíríà o. Tí àwọn gómìnà North tó wọ́n máa take decision ní Arewa House ní Kaduna, wọn ò ní rotí mọ́ tiwọn. Ṣùgbọ́n táyìn bá fẹ́ ṣe nǹkan níbí báyìí, ẹ máa wò wọ́n pé ṣé wọn ò ní bínú sí yín. Mi ò gbọ́rú ẹ̀ rí o, mi ò gbọ́rú ẹ̀ rí o. Wọ́n bá gbé tì. Special assistant sí gómìnà Èkìtì State kan wá gbé jáde pé àwọn máa launch Àmọ̀tẹ́kùn ní on the 9 of January. So bí statement yẹn jáde, ọjọ́ kejì, mo kàn pé press conference mi, ilé náà ni mo ti pè pé ah, ó dà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n dábàá máa ṣe recruitment yẹn o, kẹ́ recruit àwọn tó dá síbẹ̀ o, kì í ṣe pé ẹni tí ò gbó òun ni kẹ́ lọ kó sínú àwọn corps Àmọ̀tẹ́kùn. Ìgbà tó máa dijọ́ kejì ní statement míì ti jáde, wọ́n sọ pé on the, kì í ṣe on the 9 mọ́, pé on the 13 ní, 13 or 12 2020. Good. Èmi gan tí mo pariwo, tí mo ṣe wàhálà gan, jẹ́ mọ́ pé alẹ́ alẹ́ wọ́n máa launch Àmọ̀tẹ́kùn ní ọ̀la, ní ẹnìkan ló ní New Dawn Commission, ó send invite sí òun látàkúrẹ́, òun wá send ẹ̀ sí mi ní WhatsApp. Mo ní ah, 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 nǹkan tí mo fi gbogbo orí mi tí mo torí bọ̀ kó tó di pé ẹ ti agree pé máa ṣe kínní, Attorney General fẹ́ dànù Malami. Kò sí ọgbọ́n tí Attorney General ọ̀dá. Mo láti kọ open letter to Attorney General, tí lẹ́tà yẹn dẹ̀ gba gbogbo ayé pé nígbà tí ní ọ̀dọ̀ tí ní òkè ọya ẹni Hisbah, even nígbà tí Ọbásanjọ́ ti wà lórí oyè ẹ ti dá Hisbah lẹ̀, ẹni ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ ń lo penal code, Sharia law. Hisbah yẹn gan máa mú ọlọ́pàá. Ẹ wá ní káwa má ṣe Àmọ̀tẹ́kùn bí àpò. Nígbà tó wá yá ni president wa ní kí Attorney General kó lọ ṣe meeting pẹ̀lú vice president àtàwọn governors, àwọn tó tí wọ́n fẹ́ kámọ̀tẹ́kùn dé. Nígbà tó ti gbọ́ pé vice president fẹ́ ṣe meeting pẹ̀lú Àmọ̀tẹ́kùn ní ọjọ́ Wednesday bí i Thursday ni, tó ti mọ̀ pé wọ́n máa agree lórí Àmọ̀tẹ́kùn, àwọn náà sáré issue statement. Ẹ mọ̀ irú statement tó ti issue, ara àwọn àgbà Yorùbá tó jó lóṣèlú ni o. Wọ́n ti issue statement pé tí Àmọ̀tẹ́kùn bá tiẹ̀ máa wà, kó má jẹ́ regional, kó jẹ́ state level. Wọ́n ti fi statement wọn bá nǹkan tó wà lẹ̀. Wọ́n ṣe issue statement yẹn báyìí, statement yẹn ni Attorney General ló tẹnu mọ́ nínú meeting yẹn. Ẹ máa wo bí tí Yorùbá ti ń ṣe Yorùbá. Ó sọ, ẹni náà wà lẹ́kọ̀ọ́, ó ní pé kó má jẹ́ regional Àmọ̀tẹ́kùn ní kàn ṣe state. Why? À ń pe Yorùbá kó papọ̀, à ń pe Yorùbá kó papọ̀. Ìwọ ti sọ pé ká ti pín yẹ́lẹyẹ̀lẹ, ibi tá ti lose regional level nìyẹn o. Àgbà olóṣèlú ilẹ̀ Yorùbá ló issue statement yẹn o. Bọ̀dá dúpẹ́ àti state level bí ò tiẹ̀ jẹ́ regional level, Àmọ̀tẹ́kùn wáyé, ṣùgbọ́n Èkó ò tí ì ṣe tiwọn o. Àwọn state márààrún ti ṣe. Èkó ní owó láti build, Lagos State ní owó láti build Àmọ̀tẹ́kùn tó máa standard ju gbogbo five state ilẹ̀ Yorùbá lọ. Lagos State ní owó, ó ní owó láti ní 5,000 to 7,000 corps nínú Àmọ̀tẹ́kùn, but wọn ti ṣe tiwọn. Tẹ́ pé Lagos State ṣe tiwọn ní, Àwọn criminal tó ń sá, tó ń lé ní Ọ̀yọ́ State, tó wá ń sá sèkó, wọ́n wá ń da Èkó rú yẹn, wọ́n lè da Èkó rú. Èmi ò ní dẹ́ni tó bá sọ pé kí Nàìjíríà pín, mi ò ní dá lẹ́bi o. Wọ́n ní ọmọ bàbá ta ni ìyá wù, kí ló ń jẹ́ orílẹ̀-èdè? Nǹkan tó ń jẹ́ orílẹ̀-èdè ni pé security of life and property one. Èkejì ni pé àwọn infrastructures tó máa wà nílùú yẹn, bí ọ̀nà, bí iná, bí omi. Ìkẹta ni pé kán fún yín ní ìlera tó jẹ́ health, kán fún yín tó yè kooro láì ní ná yín lówó púpọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè. Ìkẹta, ẹ̀kọ́, education, ẹ̀kọ́, at least kán tiẹ̀ fún yín lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ wọ secondary school, kán wá fún yín ní scholarship pé ìjọba máa sanwó ti higher institution tó máa fi ní degree o. Tó bá wá wọ, tó bá ta bá fún ẹ níṣẹ́ o, wàá máa sanwó yẹn díẹ̀díẹ̀. Most of the country kan tó ń ṣe nìyẹn, díẹ̀díẹ̀ wàá máa san padà. Kó tó pọ́ ọdún 3, o ti sanwó yẹn padà fún ìjọba padà. Ìkẹrin ni welfare of your citizens. Ìka ò dọ́gba. Nígbà tó bá ti jẹ́ pé ìwọ tó ò tí ì ríṣẹ́, òye báyìí báyìí làwọn máa fún ẹ tó máa fi ríṣẹ́. O ò gbúdọ̀ tọrọ jẹ, o ò gbúdọ̀ sùn abẹ́ bridge. Tó o bá dẹ̀ tí nílé, a máa fún ẹ nílé kótópó, iná dẹ̀ máa wà ń bẹ̀. Ìwọ̀nba lọ́wọ́ máa san lówó iná, ìwọ̀nba lọ́wọ́ máa san lówó omi, torí owó tá a fún ẹ yìí, a fẹ́ kó máa fi jẹun ni, kó dẹ̀ máa fi raṣọ sára ẹ̀. So àwọn nǹkan tó ń pè ní orílẹ̀-èdè nìyẹn. Táyọ̀ tí nǹkan márùn-ún yìí ò bá ti sí, èèyàn máa wò pé ṣé ó wọ̀ tiẹ̀ kí n ṣe wà lórílẹ̀-èdè. Èyí tó ṣe pàtàkì jù ní ààbò. Tẹ́ pé mi ò lè rìn, mi ò lè lọ club lálẹ́, a lè ṣe party alẹ́ mọ́. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá, kí party tó bẹ̀rẹ̀, aago 11 ni, àṣemọ́jú ni, street dẹ̀ ni, kì í ṣe inú hall. Pọ̀ wọn inú hall wọn bíyan ọ̀pọ̀lọpọ̀ rèé sì kó ṣe party wa aago 2 òru. Àwọn ọmọ yóò bẹ àwọlé ni, eriwo yà á wọlé ni, ọkọ̀ ṣọ yín kẹ́ máa jáde, kán bẹ̀ sí ń gba fóònù yín, ọkọ̀ gba kọ́kọ́rọ́ mọ́tò yín, ìbọn rèé, kọ́kọ́rọ́ rèé. Kò sí yẹn. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé àwọn kan sọ pé ká pín o, ìyà yìí tó o, tá a gbọ́dọ̀ fi blame wọn. Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn náà bá máa bá wọn pè bẹ́ẹ̀ bọ̀, torí ipò tí mo wà, òun ló jẹ́ káwa náà máa sọ́ra kì pé ah, ipò gbogbo ilẹ̀ Yorùbá máa ipò yìí nínú àwọn ipò tó pa gbogbo ilẹ̀ Yorùbá papọ̀ màrí. Tí àwa náà bá lọ ń béèrè secession, àwọn tó nílẹ̀ Yorùbá lè máa pè pé ààrẹ ṣáàjọ àjọ agree, àbájọ jókòó, torí ọ̀pọ̀lọpọ̀ láti ní kájọ agree tí gbogbo wọn ń yẹrí. Nígbà tó dẹ̀ ti ń yẹrí, èmi gan ò nìkan ò lè torí bọ̀ ọ́. Even àwọn ọba, ó láwọn ọba tí mo lọ bá tọ́ níwẹ̀ ọwọ́ ta ṣe wà pé ká máa fa restructuring padà dẹ̀ ti gbọ́ pé nǹkan tán ní ká máa sọ nìyẹn lọ́wọ́ ẹ̀, torí tó bá fẹ́ jàjà ìran, tó bá understand ìran yẹn, wàá jẹ̀bi ìran o. Ó better kẹ́ ẹ̀ ó jẹ̀bi ìta ju pé kó jẹ̀bi ìran ẹ̀. Àti lọ bá àwọn ọba tó lórúkọ nílẹ̀ Yorùbá náà ní restructuring yẹn ni ká ṣe máa kọ́ fún. Ṣùgbọ́n àwọn tó wá ń kọ́ fún Yorùbá Nation yẹn, má blame wọn o. Ọmọ ọkọ ni wọn o, kò sí nǹkan tó bá dé ńbẹ̀ o. Tí ẹ ò bá lè sọ, má tako. Tó bá tako, tako ìṣẹ̀dálẹ̀ Yorùbá nìyẹn o. Irú èmi ń sìn, mo sọ fún wọn clearly ni àwọn ní ah, ah, mo ní kò lè yé yín. Wọ́n ní nígbà tó bá kó ọgbẹ́ni tó bá ń kọ́ fún Yorùbá Nation sínú ẹ̀wọ̀n, ta ló máa jà fún yín? Èmi ní tí position tèmi ni pé ká padà sí regional autonomy. Ibi tèmi dúró lé lórí nìyẹn. Ká padà sí regional autonomy, kí gbogbo region, kí gbogbo ká padà sí gbogbo. A ní geopolitical zone mẹ́fà lọ́wọ́lọ́wọ́ báyìí, kó di region, ká máa pàdé l'Àbújá. President wà ní blame president lọ títí mọ́. Gbogbo èèyàn ṣáà ń blame Buhari sí. Buhari nìkan kọ́ ló bà Nàìjíríà jẹ́ o. Èyí táwọn gómìnà yẹn ṣe ló pọ̀ jù o. Wọ́n ń kówó state tí wọ́n jẹ́ o. Ọ̀nà mẹ́ta náà ń pín owó sí o. Owó tó wà lọ́wọ́ federal bíi 50 something percent, méjì yòókù ọwọ́ àwọn gómìnà ló wà o, 40 something percent.
State and local government ni o. Gómìnà ló ń control state àti local government o. Àwọn èèyàn ò wo èyí tí àwọn state government yẹn kó jẹ àti local government o, the federal nìkan náà ń wò. And the federal yẹn gangan gangan yìí o, mi ò defend federal bó ṣe rí mo yẹ sọ yìí o. Nígbà táwọn àdìta lọ sí national conference ní arí gbogbo àṣírí kìíní yẹn o, wọ́n gbé gbogbo ẹ̀ kalẹ̀. Owó ti federal yìí o, tẹ̀rí yìí o, tó wà lọ́wọ́ wọn yìí o, about 70% salary ní federal fi ń san. But ká tó lè yanjú gbogbo ọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ change system wa. Ìlú tó yẹ pé population wa is about 250 million people, ẹ wá ní ẹ fẹ́ lo unitary system of government, ẹ kàn ń fìyà ń jẹ mẹ̀kúnnù ni. Mo sọ lẹ́ẹ̀kan bíjọba Nàìjíríà ṣe rí, bí ìgbà pé èèyàn ti gbogbo citizen wọn mọ́lé bí ẹlẹ́wọ̀n, ẹ wá ń fún wọn ní ẹ̀wà olómi ṣọ̀rọ̀ àti gàrí mu. Àwọn tó yẹ kó máa jẹ jollof rice, àwọn tó yẹ kó máa jẹ fried rice pẹ̀lú chicken. Chicken oúnjẹ mẹ̀kúnnù ní Amẹ́ríkà, òun ní ní Europe. Tó bá ti ní $2, within $5 o ti ra chicken, wọ́n ti kó rice sínú ẹ̀, wọ́n ti lè fún ẹ ní coffee àbí kàn fún ẹ ní Coke. Àwa ẹ̀ ó ṣòro fún wa láti lọ síbẹ̀ yẹn mọ́ ni. Kò sí ọgbọ́n tí wọ́n ti dá gbogbo àwọn ẹgbẹ́ mi OPU nílùú òyìnbó pé ààrẹ, ẹ jẹ́ ká ṣe ìwé fún àwọn family yìí. Ẹ bá sì wá tí máa fi bú mi. Ó ti kó gbogbo àwọn ọmọ ẹ̀ lọ, ó dẹ̀ péré ẹ̀ lọ lórí ogun. Wọ́n ní Nàìjíríà ẹ̀ ti top. Ẹnìkan tiẹ̀ tí wà kò tiẹ̀ ń ṣe ọmọ ẹgbẹ́ Hamilton, akọgun Hamilton London. Wọ́n jẹ́ àṣèwé fáwọn ọmọ yín, Nàìjíríà ò ṣèbè. Tá a bá kó àwọn ọmọ wa ti máa fi bú mi. Ọlọ́run á máa ṣọ́ àwọn ọmọ yẹn, á máa ṣọ́ wa. So wọ́n ní right o. Látijọ́ táláyé ti dáyé ni every citizen ní right láti agitate fún nǹkan tí ó bá tẹ́ lọ́rùn. Wọ́n ń fi handcuff dèèyàn lẹ́nu. Wọ́n ní right o, but èmi o, regional autonomy for now. Tó wọn bá dẹ̀ gbà kan restructure Nigeria sí regional autonomy, ó máa pín tó bá yá. Kò sígbà tí má kú ò ní kú o. So gbogbo nǹkan tó bá fẹ́ ṣe láyé yìí, o gbọ́dọ̀ ní strategy. Tó o bá ní strategy, akíkanjú tó mọ̀jà tí ò mọ̀sá, ó máa bógun lọ ni o. Àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n wa gan, gbogbo wọn kọ́ ló tì kí, kì í ṣe ọba nìkan ló tì kí sí ọ̀rọ̀ Yorùbá Nation. Ó wù wọ́n, ṣùgbọ́n ojo ò jẹ́ kán ṣe. Ó wù ọ̀pọ̀lọpọ̀ o, ojo ò wá ṣe. Tó bá máa bèèrè lọ́wọ́ ní ṣé kò ní dogun, sọmọ akin máa ń bẹ̀rù ogun ni. Ìkọ́ni máa ń bèèrè pé ṣé kí ni yóò ní dogun. Yorùbá àwọn àwò pé irú àwọn Yorùbá ọlọ́run wá fún wa báyìí lẹ́nu jẹ́ mẹ́ta ẹ̀ pé ogun ogun náà ṣáà máa ń bẹ̀rù. Yorùbá ò ń bẹ̀rù ogun. Ẹ̀ máa wọn bàbá wa gbà yẹn ni tó bá lè dogun kó dogun, tó bá lè dìjà kó dìjà, wọ́n á dẹ̀ jagun ẹ̀, wọ́n á liberate ẹ̀, wọ́n á liberate ara wọn, agbára ológun. Tí Yorùbá ò bá brave, Dahomey ò bá kó wa lẹ́rú lọ, Ìbàrìbá ò bá kó wa lẹ́rú lọ, ajagun ńlá ní ìlà ló gbà wá. Security ò sí lọ́wọ́ ọba. Ẹ lè blame ọba fún security. Àwọn gómìnà wa ní security wà lọ́wọ́ ẹ̀, àwọn olówó wà lọ́wọ́ wọn, àwọn olòfin, àwọn ló ní State House of Assembly lọ́wọ́, àwọn náà ní judiciary. Bí federal ṣe lágbára làwọn náà lágbára. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan òun agbára yẹn ń lò dáadáa. Àwọn gómìnà yẹn ń gbìyànjú o níwọ̀nba, ṣùgbọ́n Èkó ò tí ì gbìyànjú tó. Ńgbà tán tẹ̀ ti lè dá Àmọ̀tẹ́kùn lẹ̀, tán ti bẹ̀rẹ̀ recruitment, wọ́n gbìyànjú. Rome was not built in a day. Ṣùgbọ́n ìgbìyànjú wọn kó jẹ́ ká kún wọn lọ́wọ́, wọ́n má wo tòṣèlú. Ọ̀rẹ́ nìkan tó kọ nǹkan kan sí Nation bí opinion tá a kà lánàá, tó ní ẹ pé Adams in dilemma on security issues. Ó wá kọ pé ibùn táwọn gómìnà bá fẹ́ ṣe, tí ìjọba àpapọ̀ bá fọ́, kí ló kan ìjọba àpapọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn? Ọlọ́run ti fún yín ní platform, ó dẹ̀ ti wà nù history, ẹ dẹ̀ ti sọ́dọ̀fin ní State House of Assembly. Nǹkan táwa ń sọ fún yín ni pé kẹ́ẹ̀kọ́ instruct the commandant platform yẹn kó jókòó pẹ̀lú àwọn ọmọ wa tó wà ní area yẹn, wọ́n dẹ̀ bá yín ṣiṣẹ́. Ẹ̀yin nìkan ò lè dá ṣe. Ìjọ ò lè dá Àmọ̀tẹ́kùn lẹ̀ náà ti fẹ́ máa bìlẹ̀ bèébì ọlọ́pàá pé èmi nìkan la fẹ́ dá ṣe. Mélòó ni, mélòó ni gbogbo Àmọ̀tẹ́kùn tó wà ní Ọ̀yọ́ State ò tí wọ 2,500? Kí ni ẹ mọ̀ population Ọ̀yọ́ State? Ọ̀yọ́ State population is running to 7 million people. Ẹ wá ní 2,500 fẹ́ ṣọ́ wọn? Kò possible. Even in UN figures, one to, is it not 1 to 300 or 1 to 400 ni the police? Mélòó ní nǹkan tẹ́ bá nílò lẹ́sìn máa lò? Tẹ́ bá tí ráyè láti recruit, The local, ẹ instruct local government chairman and the commissioner kan at the head of Àmọ̀tẹ́kùn, ẹ lè ask pẹ̀lú àwọn ẹgbẹ́ local ẹgbẹ́ kan fún yín ní strength. Àmọ̀tẹ́kùn tẹ ń kójọ yìí gan, ibi tí wàhálà ìṣẹ̀lẹ̀ gan, ó ṣeé ṣe kí ọmọ ìlú yẹn gan máa wà lámọ̀tẹ́kùn state yẹn. Àwọn tó dẹ̀ jẹ́ local people tó jẹ́ security yẹn kan bá wọn ṣiṣẹ́. The only thing ni pé ká ṣàfi ní ká ti achieve kan tá a fẹ́ achieve, kí àlàáfíà wà. Embarrassment ni kán máa ní àwọn èèyàn kọjá ní Lagos Ìbàdàn Expressway, Fúlàní jí wọn gbé. Ah, ah. Ah, kò dáa rárá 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 nínú ìtàn. Fúlàní táwa lọ jí wọn gbé ní Zamfara ni, Yorùbá jí wọn gbé ní Kánò ni. Bọ́ ẹ̀mí àwọn ló ti ń gbọ́n àwọn local ọba wa dànù yìí tó sọ pé wọ́n ní right. Bẹ́ẹ̀ la dẹ̀ rí gómìnà kan tó lọ ń dọ̀bálẹ̀ fẹ́mi àkànlá pàpà. Lóòótọ́ bíṣọ̀ yẹn ò jáde, ṣùgbọ́n a gbọ́. Bẹ́ẹ̀ la dẹ̀ ń gbọ́ pé gómìnà Ṣèyí Mákindé lọ ń recognize emir Ṣàṣà, wọ́n ti fún lówó. Emir of Kano olóògbà, àwọn ọba méje ló pọ́n dànù ní Kano. Tẹ́yìn ọba, anybody tí ò bá ti ní láti take decision on political will is a political coward. Á jáde láìpẹ́ lágbára Ọlọ́run. Yorùbá ò ń pẹ́ padà lẹ́yìn wọn, ṣùgbọ́n àwọn Yorùbá kan gbìyànjú o. Tí n bá ń ṣe pé àdákẹ́, òun ló fi ní temporary freedom yẹn. Temporary freedom náà ni wípé house arrest ló wà ń sìn, ó ti kó ní prison. Àpò òun nìkan náà kọ́ ni ó ń béèrè fún nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n fi tì mọ́lé. Ẹ mọ ibi tí kejì wà ní ibi tó wà báyìí. So ara ọgbọ́n Yorùbá náà ni, àti wípé òun ò go, kò go extreme lórí struggle yẹn. Ẹ mọ̀ pé kò involve ní armed struggle, òun ló ti fi rọrùn bẹ́ẹ̀ o. Kò involve nínú armed struggle. Ó ṣe lórí agitation. Agitation yàtọ̀ sí pé kẹ́yàn ó níbi tó máa dé tẹ́yàn máa fi sọ pé ó fẹ́ wọ ọ̀nà armed struggle. Ó agitate. Ó agitate, ó dẹ̀ ṣe ní peaceful rally. Ìyẹn ló yẹ káwa tó ń fi lẹ́nu ọ̀rọ̀ pé kò gbébọn. Gbogbo ọmọdé náà kó síwájú, àmọ́ bí tẹ́ ti rí. Ó agitate ni. Àwọn American embassy pè mí, mo dẹ̀ sọ fún wọn. Mo ní Nigerian government ló tì í mọ́lé o, kì í ṣe ọba ìjọba Benin Republic. Kò pé 3 weeks làwọn ìjọba Benin Republic fún ní temporary freedom yẹn. Torí ìgbà tí mo ṣe 4 years anniversary ní January, mo ṣe press conference ní Tambi báyìí. So pé wà tí mo ṣe press conference yẹn, wọ́n bá ní one paragraph ní ọ̀rọ̀ Sunday Igboho nínú speech tí mo kà ní press conference. Àwọn oníwèé ìròyìn wá béèrè ọ̀rọ̀ ẹ̀ gangan. Wọ́n gbọ́dọ̀ filẹ̀ ni, kò pààyàn, kò fàdíyà. Ibùgbọ̀n ẹ̀yìn ilẹ̀ tí wàá pààyàn méjì sí lọ́rùn lé ẹ̀dẹ̀ balẹ̀ ẹ̀jẹ̀. Kò dẹ̀ tí sọ pé òun declare ogun. Tó bá declare ogun sì lẹ́sọ pé bóyá ó fẹ́ kógun jàlú. Peaceful agitation ni. So wọ́n gbọ́dọ̀ release ẹ̀. Àti pé ìjọba Nàìjíríà ló tì mọ́ bẹ̀. Wọ́n tì mọ́ bẹ̀ by proxy ni through Benin Republic. So kí gbogbo àgbáyé kó gbà wá ọ̀kan release ẹ̀. Kò ju 3 days lọ after the press conference, torí àwọn oníwèé ìròyìn hype ti ọ̀rọ̀ Sunday freedom release Sunday ní after the press conference. Wọ́n á pè é pé ṣé lóòótọ́ ni? They called me from the American embassy pé ṣé lóòótọ́ ni nǹkan tí mo ní. Lóòótọ́ ni o, pẹ̀lú gbogbo nǹkan tá à ń gbọ́ àti ìwádìí, ìjọba Nàìjíríà ló lọ bá àwọn Benin Republic sọ pé kí wọ́n tì mọ́lé. Wọ́n náà wọ́n máa ṣiṣẹ́ lórí ẹ̀. Wọ́n sọ fún mi pé àwọn máa ṣiṣẹ́ lórí ẹ̀, pé torí àwọn fẹ́ justice. Nǹkan tó sọ nìyẹn. Kò dé ju 2 weeks lọ, àkàngbọ́ pé wọ́n lọ kóòtù kan. Ṣẹ̀wọ̀n tíjọba bá fẹ́ yọ̀yàn, wọ́n bá ní ẹ kó máa wà nulẹ̀, kó máa gbénu lé, kó má ṣe interview, kó dẹ̀ má step down. Ṣẹ̀wọ̀n pé ẹ̀yìn fi ẹ̀ ju ẹ̀wọ̀n, prison is prison, but house arrest náà ò dá o. Former IG Ẹ̀yìndẹ̀rọ̀, ó ní you will know the beauty of freedom when your freedom is denied. Kò sí kékeré freedom. Wọ́n bá tìyàn mọ́nú ilé ẹ̀ gan, ìnira ni tó lè jáde. Bóyá ṣe wáyé, ìnira ni, torí kò jọ ọmọ, kò jọ house arrest, kò yàtọ̀ sí house arrest, torí ó ní àwọn ibì kan tó yẹ kó rìn lọ, Ó dẹ̀ náwọn èèyàn kan tó yẹ kó meet tó dẹ̀ lè meet. Wọn tí wá kò tí wá jẹ́ Nàìjíríà, ó ti jẹ́ Benin Republic, ẹ̀yìn odi. So kì í ṣe exile nìkan. Èèyàn máa wà ní exile tó wọ́n máa rìn káàkiri gbogbo ìlú yẹn tá máa cash fund ẹ̀ bọ̀ tó wà nílé, ìnira náà sì ni. So we are calling for his freedom, even ti Kanu náà. Kò dẹ̀ sẹ́ni tó wà níjọba ẹ̀ náà tí ò ṣe nǹkan tó lè rí, kò sí. So à ń kọ̀ fún total freedom ẹ̀, not on the basis of condition. Condition yẹn, business ẹ ti wà run, ojú ni Yorùbá máa ń jẹ, ó ti wà run. Ó ní business tó ń ṣe ní Nàìjíríà kó tó di pé ó bẹ̀rẹ̀ agitation, and he started with the issue of insecurity, kó tó wá wò pé ọ̀rọ̀ insecurity yìí, tá a bá kú lórílẹ̀‐èdè wa, kò sí bá tẹ̀ yìí lè yanjú ẹ̀, because nígbà tá a ti táwa táwọn ọmọ ẹgbẹ́ wa ti lè lọ mú wákìlì tẹ́pẹ́, wọ́n ti rán àwọn ọmọ ẹgbẹ́ wa, ọlọ́pàá ti rán àwọn ọmọ ẹgbẹ́ wa lẹ́wọ̀n. 4 months, 4 months náà lò, oṣù 4 náà lò ní prison. Wákìlì tó ń dààmú gbogbo Ìbàràpá, ẹ rí pé peace ti wà mẹ́sìn, torí òun ló ń coordinate gbogbo terrorist acts ní gbogbo Ìbàràpá yẹn. Gbogbo ìtẹ́ bá kàn gbọ́n Ìbàràpá yẹn pẹ́pẹ̀pẹ́ ni àwọn Fúlàní olè ajé etílé nìyẹn. Òun coordinate ẹ̀, wọ́n dẹ̀ ń kidnap yẹn, ó dẹ̀ ń gba millions of naira. Tó bá ti kidnap yẹn, á ti ní kán bá a sùn, ó dẹ̀ fowó yẹn ra màlúù, màlúù tó ní àwọn one á lé ní 1,000. Àwọn Yorùbá dẹ̀ rèé tí ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, wọ́n ti ń fún lóògùn. Àwọn Yorùbá wa náà ni. Bí ìran bá pọ̀ jù, abèṣe á wà ń bẹ̀. Bí ìran bá pọ̀ jù, ọ̀dàlẹ̀ á wà ń bẹ̀. Bàbá Adésànyà sọ nǹkan kan, ó ní ọ̀dàlẹ̀ sọ pé kẹ́yàn má lówó lọ́wọ́, kọ́lọ́n fọ̀rùn kẹ́wàá báyìí. Ọ̀dàlẹ̀ sọ pé kẹ́yàn má kọ́lé mọ́lé, ṣùgbọ́n ọjọ́ àti sùn ń lẹ́bọ̀. À ń pawọ́dà náà ló ṣe dínkù báyìí. Tá a bá pawọ́dà, nǹkan á ti bàjẹ́. Ṣáàrẹ̀ gbọ́dọ̀ sọ iye ètùtù tó máa ń ṣe ni. Ṣáàrẹ̀ gbọ́dọ̀ sọ iye owó tó ná sórí ètùtù lórí ilẹ̀ Yorùbá ni. Wọ́n bá lóògùn o, oògùn ló lọ́jọ́ kan ìpọ́njú o, kì í ṣe orí o, àṣìpa òwe ni o. Tí orí ò bá gbẹbọ, tó ò bá bọ orí, orí á gbàbọ̀dè o. Ètùtù àti sàrà ló lọ́jọ́ gbogbo. Ẹlẹ́mìí á ní oògùn ló lọ́jọ́ kan ìpọ́njú, orí ló lọ rí. Nígbà tó rí tó febi pa ẹlẹ́dàá ẹ̀, tán bá sà sí ẹlẹ́dàá ní ó yá o, máa bọ̀ o, ebi yìí pọ̀ o. Ṣé mo wí kì í ṣe gbogbo ẹlẹ́dàá ló làmúmọ́ra. Ẹlẹ́dàá mi wà tó o bá bọ ẹlẹ́dàá yẹn fún oṣù 6, á gbàbọ̀dè. Ẹlẹ́dàá mi dẹ̀ wà wẹ́, á máa fara mọ́, á máa yí mọ́ pé ojú ò gbọdọ̀ ti ara àrùn. Ẹlẹ́dàá ni engine bọ́dì lára. Ojú ò gbọdọ̀ ti ara àrùn, á máa fara mọ́, á máa yí mọ́. Ṣùgbọ́n ẹlẹ́dàá mi ò lámúmọ́ra o. Ebi bá pa báyìí, tó bá fẹ́ nǹkan kan lù á, á sì wà wù. Ẹ kàn rí, a máa sọ̀sọ́kùsọ ni. Ẹ máa gbé, ṣé lágbájá ló ń sọ̀rọ̀ yìí ṣá? Ẹlẹ́dàá ti gbàbọ̀dè nìyẹn, tí wọ́n ti fẹ́ nǹkan lù ú. Ẹlẹ́dàá mi ìtàn bá dẹ̀ sọ nǹkan lù ú báyìí gbáà, wá wọ̀ wá kàn sí tùm, a máa wá gbó. Nígbà tẹ́ bá rí ẹni tó yẹ pé kò ju 40 years lọ, á wá dàbí, ẹ máa wò pé ah, máa yí ẹ̀dẹ̀ ní 40 years ni, ó dàbí ẹ 65 years, torí gbogbo àránsí tó ń rán, ó kàn ń wọlé tìm ni, ó wọlé tìm ni, a máa wá gbó kọjá age ẹ̀ lọ. Ṣùgbọ́n tẹ́ bá rí ẹlẹ́dàá tó yẹ pé ẹni tó ní tó yẹ pé ó jẹ́ ara ń tọ́jú ẹlẹ́dàá, tó bá máa wọ 80 years, á máa dàbí ọmọ 55 years àbí 52 years ni. A ní ẹlẹ́dàá pé máa yí 80 years ni, nítorí pé gbogbo bọ́n ṣe ń sa kíní ẹ̀ lù, ó kàn ń ta dànù ni, torí ẹlẹ́dàá ẹ̀ dúró dáadáa, ó ń tọ́jú ẹlẹ́dàá ẹ̀ ni. Ẹ̀gbọ́n bí Yorùbá ṣe sọ ni, wọ́n ní orí làbá bọ àbá fòrìṣà. Ìrọ̀ àṣìpọ̀ òwe tí nìyẹn náà. Orí làbá bọ àbá fòrìṣà kún ni, torí ó lójú oore tí agbára ẹlẹ́dàá lè gbà wọlé, òrìṣà làbá gbà yòókù wọlé. Tó bá ní àbá fòrìṣà sílẹ̀, ó ti fọlọ́run lẹ̀ ni, torí òrìṣà méjì ló wà o: òrìṣà òkè àti òrìṣà ìsàlẹ̀. Tó bá ti dárúkọ òrìṣà, ó ti fọlọ́run kún un, torí Ọlọ́run ló ń jẹ́ òrìṣà òkè, àwọn irúnmọlẹ̀ ló ń jẹ́ òrìṣà ìsàlẹ̀. So tó bá ti wá ní orí làbá bọ àbá fòrìṣà sílẹ̀, ó ti fòrìṣà lẹ̀ẹ́lẹ̀, ó ti fòrìṣà òkè lẹ̀ tó jẹ́ Ọlọ́run. Wà á ní orí làbá bọ àbá fòrìṣà kún. Méjèèjì ló ń ṣiṣẹ́ fúnra wọn. So tá a bá ń sọ pé ṣé ọ̀rọ̀ ọ̀bọ̀n nìkan kọ́ la ń lò, gbogbo ayé mọ̀ mí pé mi ń sọ̀rọ̀ ọ̀bọ̀n nìkan.
Yorùbá ni mí. Yorùbá náà ń pè ní olọ́ṣọmọ́dì gbàbọ́n lọ́wọ́ ọmọ ojo. Àní ǹdáyàn báyìí kọ́kọ́ bẹ̀rẹ̀ ogun jà ló máa ń gbébọn o. Tẹ bá rẹ́nìkan tó bá ń gbébọn kiri, gbébọn kiri, owó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ogun ni o. Ogun ẹ̀mí lẹ̀yàn máa tẹ́yàn bá ti ja ogun ẹ̀mí dáadáa, ogun ìbọn á dínkù. Tó bá dé Dubai, ó lè tètè rí pistol lára wọn, jàlámíà náà máa wọ̀. Kí ni wọ́n ti ṣe? Wọ́n ti ṣe àdúrà, wọ́n ti sọ alukuran lẹ̀, wọ́n ti ṣe àdúrà ààbò, wọ́n ti ṣe sàárà ẹ̀ tẹ́yìn ò mọ̀. Gbogbo nǹkan tó lè dà wọ́n mọ́ láàmú yìí, wọ́n ti ń ṣe. Ó ti ní nǹkan tó ń ṣe lóṣooṣù, lọ́sẹ̀ọ̀sẹ̀. Gbogbo nǹkan tó lè fa jàǹdùkú, tó lè bàlú yẹn jẹ́, wọ́n ti kó kóònú ẹ̀mí. Èyí tó bá dẹ̀ máa ṣẹlẹ̀, àwọn máa rí mú lójú ayé. Hardly ẹ lè rí ọlọ́pàá kan nílùú òyìnbó kó máa gbé rifle dání, àfi tógun bá wọbẹ̀. Ìdí highest ẹ máa rí ni pistol ẹ máa rí lẹ́gbẹ̀ẹ́ wọn. Ẹlòmíì gan, pistol tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn for 3 years kò ní yin wọ́n rà níbẹ̀, torí spiritual and technology náà fi handle security wọn. Tinú èyí tó wá ba nǹkan jẹ́, tó yẹ pé crime tá ọ̀tọ́ yẹ pé ó wá kó bá insecurity wa rárá pátápátá ni pé nínú àwọn graduate wa tó ń jáde lọ́dún, agídí ni 7% fi ń ríṣẹ́, 93% labour market náà wà. Nígbà tí 96% àwọn ọmọ tó dẹ̀ pé wọ́n ní ọpọlọ tó kàwé, nígbà tó wọ́n bá ríṣẹ́, ọ̀rẹ́ wa wá pè wọ́n pé wá ṣé ìdí pé òríṣẹ́ ó ti wá, ó ti jáde school láti bí ó serve, ó jáde for 3, 4 years. Yahoo làwọn ṣe ń sìn orí mọ́tò mi ní. Wọ́n bá pa àwọn ọmọ yẹn, wọ́n bẹ̀ sí ń kọ́ wọn bọ́n ṣe ń ṣáṣẹ́. Ẹ̀rí wọ́n ti fi ń kọrin, àwọn bàbá ẹ̀mí ń ṣáṣẹ́. Kò sí, wọ́n ti fi ń kọrin. Nígbà tẹ́ ẹ̀ fún wọn níṣẹ́, wọn ò ríṣẹ́. Tó bá dẹ̀ dé most of the developed country, àwọn brilliant students wọ́n tó jáde tán níṣẹ́ ti ready dè wọ́n. Irú àwọn ọmọ yẹn ò ní wọn ò ní wọn ò ní involve in crime. Tó o bá wá ríṣẹ́ o, ìjọba ti gbá ẹ sínú system, ó kéré jù, wọ́n máa fún ẹ ní $600, $700 títí dìgbà tó máa fi ríṣẹ́. Wọ́n ti ń yọ owó yẹn lórí gbogbo ẹni tó ń ṣiṣẹ́ láti sọ fún àwọn tí ò tí ì níṣẹ́. Wọ́n á dẹ̀ fún ẹ nílé, one room self-contained kò máa gbé. Wọn kò wọ́n gbọ́dọ̀ máa san owó yẹn, ò gbọ́dọ̀ lọ ra mọ́tò. Tó bá ra mọ́tò, wọn á níbo ló ti rówó? Ṣùgbọ́n gbogbo nǹkan tó yẹ pé á fún ẹ ní comfort níwọ̀nba ẹ, ìjọba ti sílẹ̀. Wọ́n á dẹ̀ fún ẹ ní bus pass tó lè fi wọ bus láì ní sanwó. Báwo lè ọmọ yẹn á ṣe lọ borúkọ bàbá ẹ̀ jẹ́? Wọ́n á dẹ̀ sọ pé tó bá ti borúkọ ẹ jẹ́, orúkọ bàbá ẹ̀ jẹ́, àwọn ò ní fún ẹ lówó yìí mọ́. So nǹkan ti wọ́, ó ti wọ́. Àwọn nǹkan tó ń fa insecurity rèé. Ẹ lọ wo hotel wọn yẹn ṣe bá dé, most of the hotel, àwọn boys wọn yẹn ló wà mẹ́. Àwọn ọmọ tó ń fa tó ń ṣe yahoo ní dẹ̀ ń ṣẹ́jú àwọn ọmọ yẹn, nítorí pé àwọn ìjọba ò fún wọn níṣẹ́. Òun ló lọ̀ wọn lọ sí criminal activities yẹn. But vulcanizer ti ń ṣe cult ní ilẹ̀ Yorùbá, àgàgà Èkó yìí. Bricklayer ti ń ṣe cult, shoemaker ti ń ṣe cult, gbogbo àdúgbò ní cult wà. Àwọn ọmọ tó yẹ pé àwọn ọmọ tó lógo, tó yẹ pé wọn mọ̀ pé àwọn gan lógo, tó yẹ kí wọ́n yìí máa di nǹkan lọ́jọ́ ọlá ọjọ́ iwájú, wọ́n tẹ̀ ti para wọn lórí cult. Eléyà náà wà lẹ́yẹ òun pa àáké, wọ́n á máa ka scores. Nísìnyí wọ́n ti ń bẹ̀rẹ̀ òṣèlú, wọ́n ti ń kó wọn jọ báyìí. Àwọn olóṣèlú ti ń build up thug wọn lẹ̀, wọ́n ti ń ràbọn fún wọn, wọ́n ti ń ràdá fún wọn, wọ́n ti fún wọn lówó kán lọ ra igbó dáadáa. So tó bá ti wá win àbọ̀ wọn lose, wọn ò ní gba ìbọn yẹn lọ́wọ́ wọn. Èmi ò tí ì mọ ibi tọ́rọ̀ òṣèlú yẹn lọ. Mi ò dẹ̀ ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òṣèlú yẹn for now. Mi ò ní sọ̀rọ̀ lórí ẹ̀. Coast ò tí clear. Mi ò ní sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n mọ̀ sọ fún ọ̀rọ̀ òmìnira yàtọ̀ sọ́rọ̀ òṣèlú. Tó bá yẹ pọ̀rọ̀ òmìnira lẹ sọ ń sìn, màá rọ̀rọ̀ sọ síbẹ̀. Àní mò ń sọ fún yín pé coast ò tí clear. Mi ò ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òṣèlú yìí. Ẹ bá sọ̀rọ̀ òmìnira, àárọ̀rọ̀ sọ síbẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ òṣèlú, àjàjẹun ni, kì í ṣe ìjàngbara. Ìjà jẹun lórí òṣèlú, ká gbàgbára ká jẹun ni. Gbogbo wọn businessman ni wọn, political businessman ni wọn. So kí la ewé la ṣe rí tá la ràn lọ́wọ́ nínú wọn? Ibi náà fi ń sú wa.
Ibi náà fi sún Nàìjíríà. So lórí ọ̀rọ̀ òṣèlú yẹn, mi ò sọ̀rọ̀ sọ sí mọ́ lọ́wọ́ tàwa yìí.